Bó bá ṣe jẹ́.
Ó mà ṣe o, géńdé méjì bómi lọ ní Kwara. Àwọn géńdé ọkùnrin méjì kan, Fatai Abdulrahman, ẹni ọdún 26, 26, àti Muhammadu Awwal, ẹni ọdún 27, 27, ti kí ayé pé ó dìgbòóṣe lẹ́yìn tí wọ́n rí wọlé nínú omi ìkúdù, ìyẹn omi àgbègbè ibi tí wọ́n ti ń wa kùsà tó wà ládùúgbò Òpẹ́tẹ̀, ìjọba ìbílẹ̀ Asa nípínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara ṣe sọ, wọ́n ní ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé nígbà táwọn ọkùnrin méjèèjì tó ti dolóògbé yìí lọ́ọ́ wẹ̀ níbẹ̀. Ohun tí wọn kò mọ̀ ni pé lásán lomi náà kéré tó tún mọ́ tó gún régé lójú lọ́wọ́ òkè, ṣùgbọ́n tí ó jìn wọnú ju bí wọ́n ṣe lérò lọ, tí ìsàlẹ̀ lọ́hùn-ún sì kún fún ẹrọ̀fọ̀ nítorí bí wọ́n ṣe ti gbẹ́ ẹ jìn kí omi tóó kún inú rẹ̀. Aláròye tuntun gbọ́ pé àwọn iléeṣẹ́ panápaná tí wọ́n wàá padà gbé òkú àwọn méjèèjì jáde sọ pé wọ́n kọ́kọ́ rì wọlé ni. Gẹ́gẹ́ bí Hasan Adékúnlé tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọ̀hún ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta, ó ní ní nǹkan bíi aago 5 kọjá ni wọ́n pe iléeṣẹ́ panápaná ní ìpè pàjáwìrì táwọn fi kọjá síbẹ̀, tí wọ́n sì gbé òkú àwọn méjèèjì, ìyẹn Fatai Abdulrahman àti Muhammed Awwal jáde. Ó ní Mallam Abdulfatai ni wọ́n fa òkú àwọn méjèèjì lé lọ́wọ́ fún ètò tó bá yẹ. Adarí iléeṣẹ́ panápaná nípínlẹ̀ Kwara, CFS Alabi Muhammed, fi ìbànújẹ́ hàn lórí ìṣẹ̀lẹ̀ aburú yìí. Bẹ́ẹ̀ ló rọ àwọn aráàlú láti yàgò fún kí á máa lúwẹ̀ẹ́ nínú omi ibi tí wọ́n bá ti wa kùsà àtàwọn ibi omi tí ààbò rẹ̀ kò bá dájú tó, nítorí omi wọn máa ń jìn wọlé gan-an, kì í dọ́gba káàkiri, ó sì tún léwu púpọ̀. Ó ní káwọn èèyàn yàgò fún irú àwọn ibi tó léwu bẹ́ẹ̀, kí wọ́n sì tètè fi ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó àwọn aláṣẹ tọ́rọ̀ kàn létí láti dènà pípàdánù ẹ̀mí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.